Ní kí Ìjẹ̀ṣà, ẹkú owó ní kí Ọ̀yọ́ mọ̀jániketu kíra wọn àtùgbà ní ti gbóná o. Amèdè ọ̀pẹ Ìfàṣọlá ọmọ Onífádé ní kì í tẹ̀sọ́ tẹ̀sọ́. Mo ní ẹkú kalẹ̀ ní gbogbo ibi tẹ́ ẹ wà níbẹ̀ ohun tẹ́ ẹ ti ń gbọ́ mi. Ọ̀sán o kò ní jẹ́ kí ẹ sánkú ní rèwerèwe, ìjáwàrà kò ní jẹ́ kí ajáwàrà sọnù gbogbo wa. Lágọ̀ọ́gọ̀dọ̀ ní bàbá Adému, ọ̀sọ̀ọ̀rọ̀ ní bàbá àwọn òjò. Ìfà Olóòótọ́ Film Production ni wọ́n tún gbóyin gbádòde. Fíìmù Ọ̀bàràbọ̀gbè ni wọ́n ti tẹ́ pẹpẹ rẹ̀ sójú ìwòran wa lórí ayélujára. Orí ìkànnì YouTube ní Yorùbá Hood ni wọ́n ti ní ká lọ rèé wò ó. Kò sírú kán o láwùjọ òkúta, kò mọ̀mọ́ sírú yọlé pẹ̀ o. Fíìmù Ọ̀bàràbọ̀gbè ó kọ́ni lọ́gbọ́n, ó fúnni lóye, ó sì tún fìdí àṣà Yorùbá múlẹ̀ ṣinṣinṣin. Tèwe tàgbà ìní sápẹ́ wọlé ìlí tẹrútọmọ ní pé wo yan níbo o gan ni àfijì ìròyìn ọ̀tá fojúbà gẹ́gẹ́ bí gbogbo Haúsá ti ṣe máa ń sọ. Fíìmù Ọ̀bàràbọ̀gbè, ẹ wò ó, ẹ gbádùn rẹ̀, kẹ́ ẹ wá bá wa tó fẹ́ràn rẹ̀ o. Tigbó tijù ìní gbọ̀n wú àràbà, kẹ́ ẹ bá wa fún ẹ kálé kákó. Ẹ̀yà ajé àwò gbogbo wa. Fíìmù Ọ̀bàràbọ̀gbè yìí dùn yín gbá kí ẹ jẹ́ àwò gbogbo wa o. Fíìmù Ọ̀bàràbọ̀gbè yìí dùn yín gbá kí ẹ jẹ́ àwò gbogbo wa.